Ṣe rí lórí ọ̀rọ̀ yẹn, mo gbọ́dọ̀ dúró torí ìhà tí èmi àtọmọ yẹn kọ síra wa ìyẹn ni. Bẹ́ẹ̀ ni, torí ohun tó fi sílẹ̀, ó ní tí mo bá kú, wọn ò lè pa gbogbo ẹbí òun. Ọmọ yìí, wọ́n dẹ̀ gbẹ̀mí ẹ̀ ní tòótọ́. Ẹbí ẹ̀ wo ló wá kù? Ṣé kèmí bàbá ẹ̀ wá rìn dín ní? DNA ó wà in the motive of ohun tó pa ọmọ mi. Ṣé pé tó bá ti ń sàn pa DNA yẹn, ó máa ń fọ́ mi lórí. DNA ó wà, ọ̀rọ̀ ṣì ń bọ̀ nípa yẹn, ó wà pẹ̀lú ohun tó pa ọmọ yẹn. A máa sọ̀rọ̀ fún mi, "Daddy, bí nǹkan ṣe rí rèé o." A tó ra sáré sọ fún mi kí ó tó di wípé iyẹ̀ túnra ó máa ṣe. Tí yóò bá wá ṣe, ó lágbára ju ìjọba lọ nìyẹn. So tó bá yẹ pé ó lágbára ju ìjọba lọ, ó lè má ṣe. Ṣùgbọ́n tó bá yẹ pé agbára kan, ìjọba kan ló ń darí wa, ó pọn dandan mo gbọ́dọ̀ mọ̀. And lábẹ́ òfin gan, right ọmọ yẹn gbọ́dọ̀ mọ bàbá ẹ̀ náà. Ṣọ́mọ mi ni, ṣọ́mọ ọmọ mi ni? Ìbéèrè mi ò béèrè pé ìbéèrè méjì mo béèrè báyìí: kí ló pa ọmọ yìí? Mo fẹ́ mọ ẹ̀jẹ̀ Liam, bóyá ọmọ tèmi ni. Èmi kọ́ mo sọ ní Liam o, Victor mo fẹ́ sọ o, bí wọ́n yí mọ́ mi lọ́wọ́, ibi tí ara fúnra yẹn ti ń dé nìyẹn. Ẹ̀hẹ́n, ìmẹ̀ tó sọ o, orúkọ tán gbé wá jìnnàjìnnà nìyẹn. Wọ́n ní orúkọ ti tán lẹ̀ nígbà tí mo fẹ́ sọ lórúkọ Victor, mo fẹ́ sọ ọmọ ọmọ mi. Orúkọ mi ni Joseph Alọ́ba Olúwabámiwò, tí ó jẹ́ bàbá olóògbé Ọládìméjì Emmanuel Alọ́ba. Mo ti sọ̀rọ̀ nípa ẹ̀ lóríṣiríṣi ìgbà. Ní ìgbà tí Ọlọ́run máa yọ̀ǹda ọmọ yẹn fún mi, wòlíì kan ló wálé, ó wá sí ibi tí a ti ń ṣe birthday fún ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ Ìbùkún. Ó yẹ kí wòlíì yẹn wá ní ọjọ́ yẹn láti bá wa ṣayẹyẹ pé ọmọ ìpé ọdún kan, torí tí bá bímọ bẹ́ẹ̀ yẹn, ọdún kan yẹn máa ń special fún mi pé kí n ṣe ọjọ́ ìbí fún wọn. So mo wá pe gbogbo ẹbí mi pé ọmọ mi pọ́dún kan, ìwọ tó jẹ́ ẹ̀gbọ́n mi wòlíì ò sí ń bẹ̀. Ah, mo bínú o. Tí bá kú bínú, ẹ jẹ́ kí n pé ẹ bínú. Wọ́n wá ní kí n má bínú, àbúrò mi òun bọ̀ lọ́dọ̀ mi. Ó tó bí oṣù 2 sí àkókò yẹn kó tó wá. Wá wá, bó ṣe wọlé, ó ṣojúṣe gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí àbúrò. Wọ́n ní òun dẹ̀ ní ìran kan tóun rí o, pé Ọlọ́run dẹ̀ sọ pé òun fẹ́ yọ̀ǹda ọmọ kan fún mi. Mo wá rẹ́rìn-ín. Ẹ̀rín tó pa mí ni pé èyí tó wà nílẹ̀ àti ìtọ́jú ẹ̀, mo bí bẹ́ẹ̀ di ṣe wáyé. Sóńgbà tí wọ́n tún sọ mí pé Ọlọ́run fẹ́ fún mi ní ọmọkùnrin kan, ìbẹ̀rùbojo ni. Ah, ó ní ọmọ yìí ó máa jẹ́ olókìkí tí gbogbo ayé máa rí, pé Ọlọ́run kò fẹ́ mọ̀ọ́mọ̀ fi ta mi lọ́rẹ láti ṣàánú mi ni. Mo kọ́kọ́ kíyèsára pé mi ì tí ì fi ọmọ ní àkókò yìí. Mo bá pe ìyàwó mi, ṣùgbọ́n nǹkan tí wọ́n sọ, dábàá ẹ tí ì fi ọmọ lákòókò yìí, jẹ́ ká kíyèsára, torí mo mọ ẹni ẹ̀gàn náà bí mi lé, wòlíì yẹn ẹ̀gbọ́n mi ni. Mo ní mo mọ̀ dáadáa. Mo wá ń sọ oríṣiríṣi àwọn tó ti sọ, tó ti sọ, tó ti rí bẹ́ẹ̀. Nípa ìkíyèsára yẹn, mo wá bìlí pé ẹ jẹ́ kí n máa lo rọ́bà ìdáàbòbò náà fún bí oṣù bíi 3, láì mọ̀ pé àṣẹ yẹn ti wọlé kí wòlíì tó sọ̀rọ̀. Nígbà tó máa di bíi oṣù kẹrin, torí ó jẹ́ èèyàn kan tó yẹ pé tó bá lóyún, ó tún máa ṣe menstruate, àwa bìlí pé àwọn prevent. Nígbà tí ó máa tó bíi oṣù 5, kí ló ń ṣe ẹ́? Mo wá mi kó lọ sọ́dọ̀ auxiliary nurse kan kó lọ ṣe test. Nígbà tó máa padà dé, ah, náà sọ pé oyún oṣù 6 ó wà lára ẹ̀. Mo wá calculate ìgbà tí wòlíì yẹn ti bá mi sọ̀rọ̀ pé ah, wọ́n máa bí ọmọ kan Olókìkí ni. Ẹ̀rù bà mí pé owó mo tún fẹ́ fi tọ́jú eléyìí tí asáyé tún fẹ́ bí yìí, títí oṣù 3 tó fi pé tó fẹ́ bímọ. Sorry, mi ò prepare anything. Ọ̀rẹ́ mi kan wà nìbàdàn báyìí pé òun náà máa gbọ́ mi, wọ́n pè ní Ṣẹ́gun Ọ̀jẹ̀tádé, engineer ni. Níjọ́ tẹ́ wá bí ọmọ yìí ní dédé aago 1 sí aago 2 lọ́sàn-án, à ń ṣọdún lọ́wọ́ ni, on the 3rd. Nígbà máa gbọ́ pé mo bímọ, mi ò ra feeder lásán. Ọ̀rẹ́ mi yẹn lọ́kọ́ fún mi 500, mo wá lọ fi ra feeder yẹn. Ìbéèrè tẹ́ béèrè ni wípé ṣé bí ọ̀rọ̀ ọmọ yẹn ṣe wá rí, ṣé kò jẹ́ kàyéfì fún mi? Òótọ́ ni, ṣùgbọ́n irú ọmọ tí wọ́n ti sọ bẹ́ẹ̀ fún mi, ó pẹ̀lú nǹkan tí ọ̀rọ̀ ọmọ yẹn fi ká mi lára pé ohun tó bá gbà la máa fún láti pé kó kàwé. Mi ò fi ọ̀rọ̀ ẹ̀ ṣeré, even mo sọ di ìkejì mi gẹ́gẹ́ bí ìran tí ó ti wà ṣáájú. So gbogbo kinní wọ̀nyí tó wá ń ṣẹlẹ̀ yìí, ohun tí Ọlọ́run ti kọ nípa ẹ̀ pé ó máa ṣẹlẹ̀, tí agbára kan tí àwọn ayé kan tán di lọ́wọ́, òun ló ń jà rìnrìn lẹ̀. Ọlọ́run fẹ́ fi agbára ẹ̀wọ̀n lórí ìránṣẹ́ yẹn, torí ohun tí wọ́n sọ mí ni pé kí n jẹ́ kó kàwé o, pé ìránṣẹ́ Ọlọ́run tí yóò mì gbogbo àgbáyé ni. Mo tó kó rìn bí mo ṣe ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, because orin ni mò ń kọ. Kò dẹ̀ sígbà tí mo bá fẹ́ lọ kọrin, mo fẹ́ lè sọ pé ọmọ yẹn gan ló sọ mí dolórin. Ìjọ tí a bí, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀ tí mi ò tún lè máa sọ láfẹ́fẹ́, ọ̀rọ̀ ṣì ń bọ̀ lórí yẹn. So ìjọ yẹn ni mo wá padà sí church lóru ọjọ́ yẹn, mi ò lè sùn sílé. Wọ́n wá nínú ìwàásù tí mo wá gbọ́ pé kí ni iṣẹ́ tó ń ṣe fún Ọlọ́run? O ò ṣe usher, o ò ṣakọrin, o ò ṣe anything. So ọ̀rọ̀ ọmọ yẹn ló sọ mí di olórin. Pẹ̀lú condition tí mo wà yìí, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ fún mi, mo gbọ́dọ̀ ṣe nǹkan kan fọlọ́run láàmì pé mo ṣiṣẹ́ fúnra mi. So mo wá di olórin torí pé ìwàásù yẹn touch mi ní ọjọ́ tí wọ́n sọ ọmọ yẹn lórúkọ. Mo wá bẹ̀rẹ̀ sí í kọrin. Àṣé orin yẹn, nígbà tó ti pọ́dún kan ló ti bẹ̀rẹ̀ sí í kọrin. Ó wá jẹ́ ìkejì mi torí pé èmi nìkan lọkùnrin. So bí mo ṣe wá ń tó fún pé kọ́mọ yẹn débi gíga, ó wù mí kó jẹ́ bank manager, àbí wọ́n ṣàṣọ pé chartered accountant, mo tí mo fẹ́ kó read nìyẹn. So mo wá ń push ẹ̀, o gbọ́dọ̀ débi, o gbọ́dọ̀ dọ̀hùn bẹ̀tí iṣẹ́ kápẹ́ńtà yẹn náà la fi push ẹ̀ títí tí ó fi débi pé nígbà tí mo wá rí pé agbára ò ká, mo wá lọ gbàjọ àjọ NAPO. Mo gbàjọ yẹn, ẹni tó dúró tì mí, ọkọ obìnrin yẹn ṣẹ̀ kúrò níbí ni, pásítọ̀ ni, yíbò ni. Wọn ló dúró, ó gba àjọ, ó gba NAPO yẹn fún mi, ó gba tàkáǹtì ẹ̀, ó tún lu ẹlòmíì, ó tún gbà, ó di mẹ́ta, ó wá kó fẹ́mi nìkan. Ah, kí ló fún yín ní assurance pé màá sanwó? Ah, I trust you now, you are working now. So obìnrin yẹn ló gba owó yẹn fún mi láti jẹ́ kó bọ́ sí ìlànà tí mo fẹ́, láti pé kó kàwé gẹ́gẹ́ bí ohun tí mo ti gbọ́ ni mo fi ń push ẹ̀ débẹ̀. Kò lọ síléèwé government láti ìbẹ̀rẹ̀, private, private, private ni mò ń fi sí pé kó lè débi tí a fẹ́ kó dé, kó tó di wípé ó lọ sí polytechnic. Ó dẹ̀ lọ́dún 2 ń bẹ̀. Nínú ọdún 2 tó lò, ṣùgbọ́n nínú ìrora, nínú wàhálà, ìjọ́ tó máa dé gan, irinṣẹ́ tí mo fi ń ṣiṣẹ́ mo lọ ta ni, tí mo dẹ̀ ní ìpinnu pé tó bá ti ṣe IT ẹ̀ tán, òun padà síléèwé. Ṣùgbọ́n nínú IT yẹn, àwọn ọ̀rẹ́ tán ti bá ríṣẹ́, even báǹkì yẹn náà mo ṣáà ń fẹ́ kó wọ̀, kó wọ̀, kó wọ̀. Àwọn tó bá ríṣẹ́ yẹn, "Daddy, ẹ̀ ní sùúrù, òun yìí máa ṣe."
Ó ló kọ́ course wo ló ṣe?
Ọ commercial ló ṣe, banking ni ohun tó read. So tí mo dẹ̀ believe pé ó máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yẹn. So gbogbo mo gbìyànjú kó ṣe nǹkan tí mo ní kó ṣe. Àwọn máa sọ fún mi pé, "Daddy mi, nínú orin yín, mo máa kọ́ nílé ìwé lénìí. Ìgbà tí mo kọrin yẹn, ó ní wọ́n máa fún mi lóúnjẹ. Wọ́n á máa kọrin o, wọ́n á máa kọrin." Ah, mo tún wò pé ohun tí mo ṣe, èmi gan ò tí ì lórúkọ, ìwà dẹ̀ máa kọrin. Wẹ́ tó bá máa kọrin, gospel ni kó máa kọ o. Wọ́n á ní, "Daddy, ẹ jẹ́ kóun change, kóun máa kọ hip hop. Tó bá dẹ̀ ń kọ hip hop, máa fi gospel díẹ̀ díẹ̀ sí i." Ó náà ti gbọ́. Ó dẹ̀ mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni ẹ́ o, wọ́n ní kó máa wàásù. Ó ní nínú ọ̀rọ̀ tóun bá ń sọ, wọ́n á mọ̀ pé òun wàásù.
So mo tún wá sọ fún mi pé don't try to be someone, be yourself in anything. Bóyá má copy ẹnikẹ́ni o, ohun tó bá ti mọ̀ ṣe, ṣe kó lè padà ní frame ní ọjọ́ ọ̀la. Mo gbìyànjú iṣẹ́ ìránṣẹ́ yẹn, mo máa fi ń yé létí, "Daddy, ṣọ́ọ̀ṣì tẹ́ fẹ́ kọ́, máa kọ́ fún yín. Daddy, ibẹ̀ yẹn ẹ fi ṣe ṣọ́ọ̀ṣì." Ṣe wọ́n pé mo ti ń pè sínú ìlànà yẹn pé ok, nígbà tí ṣọ́ọ̀ṣì bá tiẹ̀ wá délẹ̀, wàá di ipò tó dáa mú, torí ṣọ́ọ̀ṣì ẹ̀ ò regular bó ṣe ń lọ. Mo even aṣọ ègún àbẹ́lẹ̀ mo ti rán lọ fún tó bí ẹ̀ẹ̀mejì, kò wọ́. Ìgbà míì á wọ̀, ìyàwó ẹ̀ ń wọ tiẹ̀, torí mi náà mo lọ rán fún ẹ pé ẹ gbọ́dọ̀, torí ohun tó kọ́ lára mi, ó yẹ kó lè jẹyọ, kán lè mọ̀ pé irú ẹ̀dá báyìí nìyẹn. So mo gbìyànjú iṣẹ́ ìránṣẹ́ yẹn náà, mo tún lẹ̀ mọ́ létí pé o gbọ́dọ̀ ṣe o. Ẹ̀ daddy, ó kù díẹ̀, òun ti ń ṣe nínú orin òun, kémi lọ gbọ́ orin òun, daddy, bóun ṣe ń ṣe yìí, òun ti ń ṣiṣẹ́ yẹn. Even orin tó release last, àjọkọ orin yẹn ni. Nínú orin yẹn ni sọ pé, "Daddy, ẹ kí ni ká ṣe báyìí? Nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí ni kò ṣe." Ibẹ̀ ló ni mo wá ti sọ pé, "I will exalt you, Lord, for you have lifted me up, has not let my foe to rejoice over me." So mo compose orin yẹn, àwa jọ kọ orin. Ìgbà tá a wá kọrin yẹn tán, ah, ní daddy, kí làwọn ọ̀rẹ́ òun máa fi pé ṣé atọ́fẹ́ jọ kọ hip hop ni? Daddy, ok, mo tó máa ṣe ni pé ẹ jẹ́ kí n raise voice yín, ká wá fi piano, ká fi ṣe tí ẹ kọ yìí sínú orin yẹn. Wá jẹ́ orin tí mo nífẹ̀ẹ́ sí jù. Orin yẹn náà ló release last, tó di pé àwọn amòòkùnṣìkà wọ́n mú ẹ̀mí ẹ̀ lọ. Ìyá Mohbad jẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ sí gan, mo nífẹ̀ẹ́ gan. Nígbà tí a bí kìíní, a bí kejì, ìfẹ́ wa yẹn pọ̀ tó yẹ pé ní àdúgbò tí mo wà, wọ́n máa ń pè wá lórúkọ mummy, daddy, torí mo tún mú wọnú akọrin, aṣọ kan náà làjọ ń wọ̀. Ẹnìkan kò síbi tí mo lọ, àjọ ń káàkiri ni. Ibi tí bá tún fẹ́ lọ kọrin, òun gan tún máa wà nínú àwọn tí wọ́n bá mi kọrin. So àjọṣepọ̀ wa tight gan. Ṣùgbọ́n nígbà tó tó àkókò kan ní ọmọ tí a bí yẹn, ó ti pé bí ọdún 5, ó wá di wípé àwa ń wojú Ọlọ́run pé ká bí ìkẹta. Àwọn èdè kan wá ń jáde lẹ́nu pé, "Ṣé kìí ṣe pé o máa níyàwó mi báyìí? Ṣé kìí ṣe pé kinní kan máa ṣẹlẹ̀ báyìí? Ṣé kìí ṣe pé ó sún tó jọ èmi àti ẹ ti jọ àtijọ́ wa?" Ọlọ́run ṣàdá wa lóhùn, àlóyún ìkẹta, àdẹ̀bí. Àdúrà yẹn, ó jẹ́ ọmọ tó yẹ pé n fẹ́ lè sọ pé ní tó bá sọ pé wọ́n ń ṣe ìkómọ ọmọ láyé tí ẹ tayọ ní àbúrò tán bí lé Mohbad. Gbogbo ara mo fi ṣe kó mo pé àbí ìkẹta. So pẹ́ta wá bímọ kẹta ní àwọn sọ̀mọ́nì bẹ́ẹ̀ sí ń lọ́tírín sọ̀máà. Ibẹ̀ ni mo ti padà sí pókè ìpè Ọlọ́run. Wọ́n ní kí n lọ síléèwé, mo dé lọ síléèwé theology. Ṣé mọ̀ nípa lílọ sí school yẹn, àwọn àyè kan máa sílẹ̀, kì í ṣe full time. Bá ti lọ, mo ti dé ní ọ̀sán, mo tún padà sẹ́nu iṣẹ́ mi. So ó ń mú kí àwọn kankan ní àkókò yẹn. Ní àkókò yẹn ni ìfẹ́ bẹ̀ sí ń yòrò, tí mo wá wò pé kí ló lè fà á kí n kọjá lọ. Mo dẹ̀ jẹ́ nǹkan tó máa ń funra. Mo kò kọjá lọ níjọ́ kan ni mo rí àwọn ọkùnrin, wọ́n péjọ, wọ́n wá ń kí mi. Kíkí yẹn bọ́ sí ìkí ìfunra. Ah ah, irú kíkí wo ni àwọn èèyàn wọ̀nyí ń kí mi yìí? Èyí ẹ̀mí tó wà nínú wa ní mi ò gbọ́dọ̀ bínú o, kí n bàá lè rí ìdí ọ̀rọ̀ yẹn. Èmi gbà pé ẹ̀mí Ọlọ́run ló bá mi sọ̀rọ̀. Mo wọlé, mi ò sọ anything, ṣùgbọ́n tí bá ti rántí wọ́n ṣe kí mi, mo wá bẹ̀ sí fura. Wọ́n á ń wo àwọn tó kí mi yẹn, wọ́n wá ń wò wọ́n níwò ọ̀tọ̀. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, àwọn ohun tí ìyàwó mi ò kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá ń ṣe. Ìfúnra yẹn wá double. Kì í ṣe gbogbo aṣọ kọ́ là ń sá lórùn tó bá dàbí òwe. Bí mi mọ̀ mo ṣe lè ṣe illustration yẹn fún yín.
Bí àwọn ìkíyèsí nínú ìwà, ohun tí ò kì í ṣe tẹ́lẹ̀, tí ò ń ṣe ìwà ẹ̀, mo kàn déédéé rí. Ah, pẹ̀lú kíkí tán kí mi wá, ìfúnra yẹn wá double. Mo dẹ̀ jẹ́ nǹkan tó pé ẹ̀bùn tí mo ní ni pé Ọlọ́run á máa fi ìran wọ̀n mí tí n bá sùn. Àwọn ohun tí mo wá rí, mo wá pè é wá, àwọn ìran báyìí mo rí sí ẹ o, nǹkan báyìí mo rí sí ẹ o. Ohun tí mo wá rí sí yẹn, á wá fi mí lẹ̀, á lọ béèrè lọ́wọ́ àwọn onímọ̀ míì. Àwọn wá ń túmọ̀ ẹ̀ fún pé, ah, ọkùnrin yìí ó ti níyàwó míì o, tí ò dẹ̀ sí tó jọmọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń wo ti ọjọ́ iwájú. Nígbà tó wá dé àyè kan níbi tí mo ti bẹ̀rẹ̀ sí ń wọ̀ṣẹ̀ ṣe pé tí tá a bá fúnra síra wa àti lè múra, ó máa difficult, but ìfúnra ti wà, ìkíyèsí mi ti wá ń ó ti ń monitor pé kíyàn jáde, kí n wà àkókò tó dé. Ok, mo dágbére pé mo lọ sórí òkè fún ọjọ́ 3. Mo dé orí òkè, ohun tí mo gbọ́ ni pé kí n padà sílé, pàdúrà mi ti gbà. Mo dẹ̀ délé, mi ò báyàwó mi. Ṣe ti rírun àwọn fúnra yẹn pé, ah, ó sọ fún mi pé òun jáde, tí ọkùnrin tó rí ẹ̀ bá pé, ah, ìjọ ló plan eléyìí láti ṣe eléyìí láti ṣe eléyìí, tí ò dẹ̀ kí ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Àwọn ìfúnra mi yẹn ó ti wá lemọ́ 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 gan, tí mo wá rí i pé nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀. So ọjọ́ tí mo wá fúnra pátápátá, àlá tí mo wá lámọ́jú, ṣé yẹ kíyàn lálàá lójú àlá kó wá mú ṣe lójú ayé, wọn ní máa sọ pé ṣé kì í ṣe pé yá nǹkan ṣe ẹni. Mo wá pinnu pé lórí ohun tí mò ń rí yìí, màá gbìyànjú kí n ṣe bí ọkùnrin. Kò lálàá yẹn mọ́jú pé wọ́n pààrọ̀ ẹ̀. Ah, wọ́n pààrọ̀ ẹ̀. Mo wá kó ẹrù ẹ̀.
Wọ́n pààrọ̀ ìyàwó?
Bẹ́ẹ̀ ni, wọ́n pààrọ̀ ẹ̀ lójú ìran mi. Okay. Mo bá gbé báàgì ẹ̀, mo bá gbé sí passage, ó sin ọ̀rẹ́ ẹ̀ lọ. Nígbà tó máa dé, ta ló gbé ẹrù síbí yìí? The next tó máa béèrè ni wípé ó wá pe ọmọ tó dolóògbé pé ta ló wálé nígbà tóun ò sí nílé? Gẹ́gẹ́ bí ọmọdé, ọmọ bíi 6 years going to 7 years, wọ́n ní bọ̀dá Àbáyọ̀mí ó wálé. So bó ṣe pè nìyẹn fún bàbá ẹ̀, fún màmá ẹ̀, orúkọ tí ọmọ yẹn dá yẹn nìyá ẹ̀ fi sẹ́nu pa mí o. Kí la gbé, kí la jù?
Ta ni bọ̀dá Àbáyọ̀mí?
Ìkan nínú àwọn ọmọọṣẹ́ mi ni. Ṣe ọmọdé ló wálé nígbà tó wọ́n sí ilé, ó bìrì pé ẹnìkan fún mi ní information kan. So tọmọ yẹn sọ pé ẹni báyìí, ariwo yẹn ló kọ́kọ́ pa lọ, tí ariwo Àbáyọ̀mí, kí la gbé, kí la jù? Ok, ẹrù wà ń bí gẹ́gẹ́ bí ìyàwó mi tí èsì pé bí ajá ṣe ló yẹ kó gbẹ́rù yẹn wọlé, ó yẹ kó gbé ẹrù yẹn. Ah, èmi ló yẹ kó máa bá, ah, kí ló bẹ́ẹ̀ tí Àbáyọ̀mí pa mí yẹn, ó tún ti tẹ́ sí nǹkan mi létí mi. Ok, tó wáyé pé passage lẹ́rù wà tó pariwo Àbáyọ̀mí pa mí, ẹ jẹ́ kẹ́rù bọ́ sẹ́ńkùlé, bá kó sẹ́ńkùlé. Ibi tí ariwo ti wá ń lọ, mo ti bẹ̀rẹ̀ sí ń gbọ́ pé ọ̀ ṣóṣẹ̀ mọ̀ ni, ọ̀ ṣóṣẹ̀ sọ jí ni, àtàwọn tí mo fura sí ń jọ́ sí, ọ̀ ṣóṣẹ̀ mọ̀ ni. So ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ń gbọ́ gbogbo àwọn àṣírí, oríṣiríṣi àṣírí, oríṣiríṣi àṣírí, wọ́n á wí pé ẹ̀mí Ọlọ́run tó ń túmọ̀ fún mi tẹ́lẹ̀ pé yes, ẹ̀mí yẹn Ọlọ́run nítòótọ́ ó farahàn mi. So ibi tí separation ti wá nìyí. Mo jẹ́ èèyàn kan tó yẹ pé mi ò ń bínú, but tí ìbínú bá dẹ̀ dé, èèyàn á rí ní ojú mi. Ìjà ṣẹlẹ̀, ìjà tó dẹ̀ ti ṣẹlẹ̀ yẹn nípa, jẹ́ kí n sọ pé bóyá kán oppress ní àkókò yẹn, lady kan ló kọrin, tó kọrin tó yẹ pé tíyàn bá wo ìmúra ẹ̀, gospel náà ló kọ. Irú aṣọ tó rán nínú ijó tí wọ́n jó ń gbà yẹn, ẹ jẹ́ kí n dárúkọ, tí n bá dárúkọ gẹ́yìn ṣe kò ní dàbí, ok, Ẹlẹ́yẹlé. Èmi ọba yọ̀ mi kò wá gbọ́ bí wọ́n bá so irú ijó tán jó, irú àti wọ́n wù, irú aṣọ tán wọ̀, ó wá lọ rán irú aṣọ yẹn pé ẹni tí tán gé lọ́wọ́ tó ń bọ̀ òrùka, ó fẹ́ wá sọ́dọ̀ mi láti wá bẹ̀bẹ̀. Mo ti rí pé gbogbo tí mo rí lára ẹ̀ pé kò sí ẹni tó fẹ́ kò submit, inú ìgbéraga ló wà. Nínú sísọ̀rọ̀ sí yẹn, ó fa bí ìgbájú ní àkókò yẹn. So ó di pé àwa Gbọ́ tara wa mọ́. Mo wá kó àwọn ọmọ yẹn, wọ́n ìkéré, mo bá kó wọn lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Nígbà tó máa fi lo bí oṣù kan, àwọn ọmọ yẹn ló ń pariwo, "Daddy mi, ẹ wá mú wa o, ẹ wá mú wa o." Ok, wọ́n fi gbogbo àwọn ọmọ sílẹ̀, but èyí tó kéré tó ṣe àdúrà,
Ó wà lọ́mọdún mélòó ńgbà yẹn?
Ó wà ní ọmọ ọdún 3. Mo ya picture wọn gan. So èyí tó jẹ́ ọmọ ọdún 3 yẹn, mo rò pé bóyá màmá ẹ̀ wọ́n bá sọ̀rọ̀, "Ah, ó mà yẹ kó o mú ọmọ yìí, eléyìí máa kéré jù nínú wọn." Mo wá yọ̀ǹda, ṣùgbọ́n mo ṣe yọ̀ǹda, ọmọ yẹn ò lè dúró ńbẹ̀. Ẹ mọ̀ tí ò fi dúró ńbẹ̀ ni wípé ká ṣe àìsàn lénìí, ká ṣe àìsàn lọ́la, wọ́n wá dá ọmọ yẹn padà. Mi lè pọ́ lóṣù 3. Mo wá ń pèdè kan jọ yẹn, tó bá yẹ pé èmi ni mo bí àdúrà, mi ì ní ra oògùn kankan, ara ẹ̀ dẹ̀ máa yá. Mo dẹ̀ gba ọmọ yẹn lọ́wọ́ grandma ẹ̀, mo dẹ̀ mú lọ sí chemist, wọ́n ń ta bọ́ọ̀lù, bára bọ́ọ̀lù fún. Mo bá ju bọ́ọ̀lù yẹn sílẹ̀, ọmọ tó sọ pé ara ẹ̀ ò yá, ó dẹ̀ bẹ̀ sí ń gbá bọ́ọ̀lù yẹn, bí ara ọmọ yẹn ṣe yá nìyẹn. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá padà sí ọ̀dọ̀ mi, wọ́n á bẹ̀ sí tọ́jú wọn. But oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ láàrin àkókò yẹn, ó lè fà á tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí. Ṣẹ̀rí ọmọ tó bá ṣípá ni màá yá ẹ̀ máa gbé. Ó ń fẹnu bẹ̀bẹ̀, ṣùgbọ́n nínú ìwà àti ṣe ẹ̀, kò ready láti dúró tọ́jú àwọn ọmọ ẹ̀. Ó pé ọdún kan kí n tó fẹ́ lòmíì. So wọ́n gbìyànjú, bàbá tó bí ó gbìyànjú pé ká padà sí bí a ṣe ń ṣe, ṣùgbọ́n ẹni tó fẹ́ mẹ́rin lọ mọ́mi lódò á ṣe wàhálà, a lè mú dódò àti fi mú mi ńkọ́. So nínú ìwà àti ṣe ẹ̀, kò submit gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ dúró sọ́dọ̀ ọkọ. So ó fà á tí àfi wà pọ̀. A lè sọ pé ó nípa, ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi sọ fún yín pé kò ní ipa kankan. Even tó bá wà lọ́dọ̀ mi, bóyá lọ́mọ yẹn ṣe lè lọ léèwé. Ọ̀rọ̀ yẹn kí síbẹ̀, kì í ṣe gbogbo ọ̀rọ̀ mo lè sọ láfẹ́fẹ́. Tó bá wà pẹ̀lú mi, ọmọ yẹn ò lè kàwé. Nígbà 2020, on the 5th 2020 ní ọjọ́ tí màá kọ́ fojú mi kàn pé Mohbad mú ìyàwó ẹ̀ wá, a dẹ̀ pàdé ní church. 2020 on the 5, ìjọ tí màá kọ́ fojú mi kàn pé ó mú girlfriend ẹ̀ wá o. A dẹ̀ pàdé. Kí ló wá ṣe ní àkókò yẹn ni pé ó wá ṣèdúpẹ́ pé birthday òun on the 3rd òun ti ṣe, daddy òun wá ṣèdúpẹ́ ní church. So ìjọ yẹn ló wá sọ fún pé, ah, ẹni tí òun fojú sọ́nà sí ni o láti fẹ́. Mo dẹ̀ kí wọn. Ó jẹ́ ọjọ́ àkọ́kọ́ tí màá kọ́kọ́ pàdé ẹ̀, torí gbà tí mò ń gbọ́ sọ pé òun ti wà pẹ̀lú ẹ̀ fún 10 years. Ah, ìmọ̀ tó ti rí 10 years o, ọmọ yóò dẹ̀ kúrò nínú ilé mi bíbà yìí o. Láàárín pé ó ti school dé, ṣe pé ó ti lò bí 2 years in school. Nígbà tó dẹ̀ máa dé, ó wá di pé ó bẹ̀rẹ̀ sí ní lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀. Ìyẹn ló fi súnmọ́ Prime Boy. Ìjọ tó máa dé gan, ìtàn yẹn gùn, daddy, mélòó la fẹ́ kà? Toríjọ́ tó dé láti school pé máa bọ̀, ìjọ yẹn mo ta grinding tí mo fi ń ṣiṣẹ́, mo wá tà á, mo wá pín owó yẹn sí méjì pé, ah, ọmọ mi wà níléèwé, ó ń pariwo, jẹ́ fún 25. Mo fi 200 send 25, mo wá mú the remaining money dání sílé. Owó yẹn kan ọmọ yẹn ní aago 12 ọ̀sán. Mi ò mọ̀ wípé ó máa wálé ńjọ́ yẹn. Èmi rò pé kó sì fi jẹun. Ó bá mú owó yẹn, ó ń bọ̀ lẹ́kọ̀ọ́. Change tó kù, mo ti fi san àwọn gbèsè kéékèèké tí mo jẹ ládùúgbò. Bó ṣe délé nìyẹn. "Ah, daddy, ó sọ mi pé ó máa dé, ṣe bí ó ní kó sì jẹun. Mo dẹ̀ ti send 2,500, mo fi 200 lé so that kó lè fi 100 gbà lọ́hùn, kó lè fowó yẹn sì dúró sọ́hùn." Ah, ó ní ebi yẹn pọ̀ o, daddy.
Ebi yẹn pọ̀. Ó bá lọ sí gàrí, kò rí gàrí ńbẹ̀. Ó ṣí rice, kò sí ibi tá a máa ń rà á sí. Daddy, kí ló ń fẹ́ jẹ? Wo, kó lè mọrú ìfẹ́ tí mo ní sí ẹ ni mo fi send owó yẹn o. Ìwọ náà rí gbogbo ilé pé kò sí nǹkan kan. Kí lòun wá fẹ́ jẹ, daddy? Ó tún di ìbéèrè kejì. Ok, ohun tó máa jẹ, màá wá lọ ra búrẹ́dì fún ẹ. Obìnrin kan ń ta àtẹ́ńbẹ̀ yẹn, ó bá wá ra búrẹ́dì fún ẹ, ṣùgbọ́n ìpá àṣejù ni kí n lọ ra minerals. Ṣé pure water ló máa fi jẹ́ ni? Ha, mo ìwà dorí kodò pé daddy, kò sí nǹkan kan lè ìfẹ́ tí mo ní sí ẹ mo fi send owó yẹn. Tó bá jẹ́ pé mo ní sílé, o ò lè máa sọ pé bí ń pa ẹ́, because tí wọ́n bá ti yó lèmi ṣe yó ń lé. Kí ló máa jẹ lálẹ́ yìí? Ẹ má lọ ra búrẹ́dì o, wọ́n sẹ́ẹ̀ lè ra minerals pẹ̀lú ẹ̀. Èmi ti káàntì pé tí n bá lọ ra minerals, àṣejù ni. Ṣe pé tó bá ti ẹ̀ pé mo jẹ owó búrẹ́dì. So ìjọ yẹn ni ọmọ yẹn wá lọ bá Ibrahim nílé. Ibrahim ọ̀ṣẹ́ ìpò oúnjẹ sílẹ̀ ni kò tí ì jẹ. Ó wá jẹun pẹ̀lú Ibrahim, ó wá jẹ oúnjẹ yẹn tó padà wá bá mi pé, "Daddy, òun jẹun lọ́dọ̀ ọ̀rẹ́ òun o, òun ti jẹun o," kí ni fọkànbalẹ̀ pé ebi ò pa òun.
Ibrahim yẹn náà ń pè ní
Prime Boy. So ibi tí ọ̀rọ̀ wọn ti kọ́kọ́ wọra pé ohun tí Ibrahim náà ń ṣe tó fi lè jẹun, tó tí ìyá ìfi lè gbóúnjẹ fún náà, wá jọbẹ̀ sí ń ṣe pàrọ̀ yẹn láti pé wọ́n fi jọ̀rẹ̀. Wọ́n ti jọ̀rẹ̀ tẹ́lẹ̀ o, bẹ̀tẹ̀ ọ̀rẹ́ yẹn wá ṣe mi pé nǹkan kan máa ń sọ̀yàn dọ̀rẹ́. So bí ìrìn àjò yẹn ṣe rí nìyẹn. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mi ò lè fẹ́yàwó fún un. Ohun tó wù ló mú wálé. Tèmi ni pé kí n tọ́ wọn sọ́nà gẹ́gẹ́ bí bàbá. Òye tèmi dẹ̀ ń wò ń bẹ̀ ni wípé ọmọ yìí ó ṣàrọ́wọ́ fi sẹ́nu, mi gbọ́dọ̀ ṣe gìràgìrà, but mò ń wòye irú ọmọ wo ló jẹ́. Ó ti ń múnú bí mi ní àwọn àkókò kan torí ìṣesí ọmọbìnrin yẹn àti ìjà tán máa ń jà ní gbogbo ìgbà. "Daddy mi o, ọmọ yẹn ti ṣẹlẹ̀ o, ìyàwó mi ti kúrò nílé o." Ó ti even ní àkókò tí wọ́n fẹ́ lọ ṣe introduction tó di engagement, torí ó ti wà nínú oyún. Introduction yẹn, mo believe pé a gbọ́dọ̀ ṣe introduction yẹn. Mo fẹ́ mọ àwọn òbí ẹ̀ kí n lè rẹ́ni tí máa fẹjọ́ sùn. Mo ti mọ ìyá ẹ̀, mo ti rí pé ó ní kébékébé ní ìyá. Tí bá tiẹ̀ rí bàbá ọmọ yìí gẹ́gẹ́ bí ọkùnrin sọ́kùnrin, màá lè rẹ́ni tí máa fẹjọ́ sùn. Nígbà mo débẹ̀, bí èrò ṣe pọ̀ tó ládùúgbò yìí, ọ̀gá akọrin ní mí ní ṣọ́ọ̀ṣì mo wà, mi ò mú ẹyọ ẹnìkan dání torí introduction lèmi pè é. Wọ́n kò sọ fẹ́ ẹ̀gbọ́n mi tó wà nítòsí mi, ẹ já lọ. Mi ì má búrẹ̀, mi ì mẹ́ anybody dání. Nígbà mo dẹ̀ dé bẹ̀ náà sọ pé engagement, ẹ̀yin bá ṣe fẹ́ ṣe nìyẹn o, pé kìíní yẹn o gbọ́dọ̀ di. Ìyá, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí, ìgbà ó lóró sà. Èmi nìkan àti ẹ̀gbọ́n mi ló wà nínú occasion yẹn. Mi ò mọ̀ pé ìyá Mohbad ti pe gbogbo ẹbí tiẹ̀ àti rí gbogbo nǹkan tí ẹ rà.
So àjọsọ ò sí láàrin ẹ̀yin àti ìyá Mohbad ṣá?
Sí pé àsí ní ibìkan náà. Àwọn tí mo rí yẹn ló ń yà mí lẹ́nu. Mo wá ń pè é gẹ́gẹ́ bí ẹni tí a jọ bí mo pẹ́ wá báàgì tó tiẹ̀ wà lọ́wọ́ ẹ̀ yìí, gbé sílẹ̀ kí n tiẹ̀ bá ẹ gbé dání, torí ohun tó mú orí bẹ́ẹ̀ tí mo wá fẹ́ fà mọ́ra kí n tiẹ̀ gbọ́rọ̀ lẹ́ àìrọ́ o, báàgì yóò ṣe gbélé o. Ó bá yá, ilé àná yá, mo róríṣiríṣi mọ́tò tán kó dé. Wọ́n ọmọ yìí, "Daddy, ẹ tún ti dé nìyẹn." Ẹ tún ti dé kọ́. Nǹkan tó bá fẹ́ ṣe, ó yẹ kí n ti wà wí ẹ̀. Bá gbé agbádá tèmi fún, bá gbé sọ́rùn. Nígbà tí ń ṣe mi kó mo fẹ́ lọ náwó. Nígbà tá a dé ojú agbo, èmi náà ni wọ́n sọ pé àwọn ará Èkìtì wá o, ṣe bóyá ká tó bíi 5 sí 10 lójú agbo. Èmi àtẹ̀tí mi àtẹ̀gbọ́n mi yẹn ní ará Èkìtì wà níbi tó pé gbogbo tí wọ́n ń ṣe ó bá mi lójijì. Ṣùgbọ́n ọmọ yìí jẹ́ ọmọ tí mo nífẹ̀ẹ́ sí. Ní tó bá dẹ̀ fẹ́, mo gbọ́dọ̀ bá fẹ́ kí n lè exchange number pẹ̀lú àná yẹn. Ó pẹ̀lú introduction tí mo believe pé mo fẹ́ lọ ṣe. Nígbà tá a dẹ̀ exchange number, gẹ́gẹ́ bí àwọn tó ti ń dùn mí lẹ́dùn ọkàn, kí n sọ ẹ̀dùn ọkàn mi fún bàbá ìyàwó. Ẹ gbọ́ ẹ, wọn náà wọ́n gbọ́ sí 2 acres of land, wọ́n ní wọ́n fẹ́ rà. Àwọn gbọ́ sí ìgbà táwọn gbọ́, wọ́n ní kí ọmọ yẹn wálé so that Bóyá ibi tán fẹ́ tà ní 30, wọ́n lè torí tiẹ̀ kan tà ní 20. Wọn ò gbọ́ jù yẹn lọ. Ah, mo ní wọ́n ti rà á, ìyàwó yín ló bá wọn rà á. Nígbà tí ọ̀rọ̀ mi wá ń di ẹ pé tí bàtà bá ti ń dún, ó fẹ́ ya nìyẹn. Bí bàbá ò ṣe gbé call mi mọ́ nìyẹn, wọ́n bá block line mi. Ah, ah. Lórí pé ilẹ̀ ọmọ mi 2 acre, wọ́n ló wà ní Ẹ̀pẹ́ ńbẹ̀ yẹn, mi mọ̀ ibi tó wà, document ọwọ́ ìyàwó ló wà. Nígbà tí mo sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ yẹn, náà fi fún mi ní ẹyọ kan tó wà ń gbẹ̀rígbẹ̀ pé ẹyọ kan rèé, ń bá kó gbogbo document ẹ̀ ń bá kó lé mi lọ́wọ́. 2 acre yòókù ńkọ́? Ibi tí ẹ̀rọ ẹ̀bí yẹn ti wá ń bà mí nìyí, ó wá di màjàmọ́sá. Wọ́n á wò wọ́n pé Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Mohbad wà láyé ní gbogbo ìgbà yẹn?
Mohbad wá ń pè mí, "Daddy." Tó bá ti wà báyìí, á ní, "Daddy, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ." Ṣùgbọ́n tó bá ti kèmí àti ẹ̀ níwájú Ọlọ́run tí mo sìn, "Daddy mi, ẹ má gbà, ilẹ̀ mi wà lọ́wọ́ wọn o." Ha, ìwọ ló ń bá mi sọ̀rọ̀ báyìí. Ìgbà tí apọ̀ yẹn ò ṣe lóhùn yìí káwọn èèyàn mọ̀ tó ń pass through. Nígbà tí mo ń béèrè ilẹ̀ tí ìyá ìyàwó lọ pé àfáà lé mi lórí tán, pé àfáà tán, pé gbogbo wọn tán, pé conference pé ẹ wọ́n ní ilẹ̀ yẹn kìíní kan, wọ́n ń ṣe make proposal ni. Tó bá kèmí àtọmọ mi, a ní, "Daddy, ilẹ̀ yẹn wà lọ́wọ́ wọn, ìkà ni wọ́n, wọ́n gba ilẹ̀ yẹn lọ́wọ́ wọn." So àwọn òye tí mo rí, tó bá ti kèmí àti ẹ̀, á sọ̀rọ̀. Ibi tó ti ń sọ oríṣiríṣi fún mi nìyẹn nípa tìyàwó ẹ̀ kan báyìí lòun rí o. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kí lè tó náà lèmi náà máa tù pé ah, Ọlọ́run á yí padà, Ọlọ́run á yí padà, Ọlọ́run á yí padà. Yeah, mi ò ṣe mi pé oríṣiríṣi ìran ló wà. Èmi tẹ̀dẹ̀ ń wò yìí, mo gba ìran gbọ́, but mi ò lè sinmi lé ìran. Mi ò wádìí much nípa ẹ̀, but mo pè wọ́n gẹ́gẹ́ bíi pé irú ìrìn wo lẹ ti rìn, ibo lẹ ti rìn sí. Ṣùgbọ́n nípa ẹnu ìyàwó, mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀. Tó yẹ pé nǹkan tẹ́ ẹ rí ni báyìí lè bá dẹ̀ ṣe o, tó yẹ pé nǹkan tẹ́ ẹ rí ni, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti sọ fún mi. Ó wá sọ wá di ọ̀rẹ́ bíi pé ó ń sọ àṣírí, but bó ṣe ń sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn, mò ń wo irú ẹbí wo lọ́mọ mi ti lọ rajà yìí. Ó sọ̀rọ̀ kan, ẹ jẹ́ kí n sọ̀kan náà àwọn àṣírí tó sọ fún mi. "Ah, daddy, a lọ gbàdúrà níbì kan o. Wọ́n sọ pé ọmọ yín yẹn, pé irú èèyàn wo ni bàbá ẹ̀, pé ẹ̀mí Ọlọ́run sọ pé ògo tí a dá mọ́ bàbá yẹn, ògo tí a dá mọ́ bàbá yẹn, pé bàbá yẹn yọ̀ǹda ògo yẹn fún ọmọ yẹn." Ẹnu ìyàwó ẹ̀ mo ti gbọ́. Ah ah, pé ẹni yẹn sọ pé ah, bàbá yẹn, pé ẹni tí yẹ kẹ́ ẹ tọ́jú ni o, pé bàbá bàbá. So ó jẹ́ àwọn nǹkan tí mò ń gbọ́ lẹ́nu ọmọ yẹn, mo wá tún fẹ́ gbọ́ sí i. Kí wàá ní nǹkan tí ẹ wá ṣe? So gbogbo àwọn kan wọ̀nyẹn ó fà á tí àfijọ́ ń sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá ti wá débi àwọn ìwàsí, kó kúrò nílé 3 days, kó ní òun rí text message lórí fóònù ọkọ òun, kó bínú kúrò nílé. Wọ́n wò pé bí a star, ìgbà wo ni text message ò lè wọlé? Àwọn tó fẹ́ pọ̀, text message àwa wọlé, o mọ wíṣù, o lè torí text message kó ẹrù kúrò nílé, o lè torí text message kúrò nílé fún 3 days. Ẹ jẹ́ ká sọ pé ọmọbìnrin yìí ó kàn ń wá wàwí nípa pé ẹ òun bàbá ẹnu ó pọ́bìnrin wá ṣe bí ìyá Mohbad inú lẹ́yìn láti jọ ń pàdé, ṣé mi mẹ́pọ̀ wà ń bẹ̀ ni? Àṣírí èwo ló tún fẹ́ mọ̀ bóyá mo níyàwó ńlé? Ok, ó pé lọ ọdún 2 ibi tó fi ń tilẹ̀kùn mọ́ mi báyìí pé ìyá Mohbad rèé. Ṣùgbọ́n ìpinnu mi kò bá ṣe anything torí àwọn tó ti fojú mi rí. So gbogbo eléyìí tó ń wá yẹn, àwáwí àwáwí. Ní ìgbà tí ọmọ yìí dé àkókò kan, odidi ọdún 2 ló fi lọ gbalé fún màmá ẹ̀ pé, "Daddy mi, ẹ wà pẹ̀lú ìyá mi." Èmi ti ní ìpinnu, mo ti níyàwó ńlé. Now, nígbà tọmọ yẹn wá bẹ̀ sí ń sun ẹkún yẹn, mi ò jẹ́ kó jọ mí lójú. Mo dúró sórí ọwọ́ mi torí pé mo ti pinnu pé mi ò padà sẹ́yìn. Ó wá tó àkókò kan, mo wá lọ gbàdúrà lọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run kan. "Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà, Àwọn kan báyìí, òyì báyìí, òyì báyìí mò ń rí nípa ọmọ mi. Obìnrin wa sọ pé wọ́n ní ẹ pẹ̀lẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ó wá béèrè béèrè kan tó dẹ́rù bà mí sá. Ẹ béèrè irú béèrè o. Ó ní ṣé mo fẹ́ jẹ nínú iṣẹ́ tí mo ṣe? Ah ah, mo fẹ́ jẹ iṣẹ́ ọwọ́ mi. Ah, ó ní tí bá fẹ́ jẹ iṣẹ́ ọwọ́ mi, ó ní mo ti ilẹ̀kùn kan, ó ní mi ò ṣí. Irú ilẹ̀kùn wo? Ó ní mo kọ́lé kan pamọ́. Irú ilé kan ṣoṣo mo kọ́, mi ì kọ́lé kan pamọ́. Ó wá sọ ìtumọ̀ ọ̀rọ̀ yẹn fún mi wípé ìyàwó tí mo fi sílẹ̀ tẹ́lẹ̀, pé màá lọ ṣí ilẹ̀kùn tí mo tì. Ah, tí mo dẹ̀ sọ pé mi ì ní ṣe. Ó ní ṣé mo fẹ́ jẹ iṣẹ́ tí mo fòwúrọ̀ mi ṣe? Ah, àti dáhùn béèrè yẹn, omi bọ́ lójú mi pé èé. Lẹ́sẹ̀kẹsẹ̀ n bá pè ya Mohbad ibi tó wà, ẹ jẹ́ ká pàdé lọ́dọ̀ ọmọ wa o. Mò ń sọ ohun tó ṣẹlẹ̀ kó tó di pé ọmọ yẹn kú. A bá pàdé, jọ mo fẹ́ ṣí ilẹ̀kùn tí mo ti, ṣó fẹ́ pe àwọn wòlíì ẹ̀ ni àbópa àwọn tí ó bá yẹ kó mọ̀ ń pa ẹ̀? Ó ní kò sí problem. Bá ṣílẹ̀kùn yìí jọ ẹ̀, bó ṣe ń fọwọ́ gbáyà fún mi nù. Tó ń bá máa lọ sọ́dọ̀ ọmọ lẹ́ẹ̀mẹ́ta, mọ́tò tí mo ní mo fẹ́ rà yẹn, wọ́n á gbé wá fún mi. Báwo ló ṣe mọ̀ pé mo fẹ́ ra mọ́tò? Ọmọ mi ni mò ń bá sọ pé iṣẹ́ kámẹ́tà tí mò ń ṣe, mọ́tò tí mo lè máa fi kó ẹrù kó lè rọ̀ mí lọ́rùn, ó dẹ̀ ti wà nípò ẹ̀. Ọmọ yìí ò dáhùn o, kòdéṣùn ni ò dáhùn o, ìyá ẹ̀ àti ìyàwó ẹ̀ ni òjò dáhùn sí. Ìyá wa fọwọ́ gbáyà fún mi sà. Nígbà tó máa di ijọ́ kẹta, wọ́n gbé mọ́tò yẹn dé. Èyí àṣà àwọn balógun pàṣíà tí ò jẹ́ kàdúrà gbàre. Mo wá rìn tìfúnra tìfúnra. Olúwa, ṣé ibi tí o gbé ọ̀rọ̀ yìí gbà ní? Ah ah. Mo tún fa ṣe bí ẹ̀ẹ̀kan ló ṣì lọ, ó ṣe kúkú rìn lẹ́ẹ̀mejì, bóyá màá tún rí míì gbà ń bẹ̀. Mo wá fà mọ́ra. Kí lẹ ní ká ṣe náà o? Ṣe náà fẹ́ ṣe marriage? Ah, mo ti gbọ́ sà. Kì í ṣe gbogbo ẹni tó rìn lórí ilẹ̀ ní ò sí lọ́gbà ẹ̀wọ̀n. Ẹlòmíín fẹsẹ̀ rìn, inú ẹ̀wọ̀n ló wà. Kí ọmọ mi ní owó kó má lè, ìyá ẹ̀ máa gba mílíọ̀n, 5 million. Nígbà mo débi tán náà gba ṣọ́ọ̀bù mẹ́ta sí ìwọ ṣọ́ọ̀bù mẹ́ta. Ṣé o ti maintain ṣọ́ọ̀bù kan kó tó gbé ṣọ́ọ̀bù mẹ́ta? Ṣé o ti fi 500,000 ṣòwò rí kó tó máa san pa 20 million? Ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Àwọn àdọ̀fẹ́ lọ bẹ̀rẹ̀ ń bi ńlá. Ṣé o ti experience ẹ̀ rí? Wọ́n ti mọ irú ọ̀rọ̀ tó máa bá lẹ́nu mi, òun gan mọ̀ náà fi gbégbá tẹ̀yìn mi. Wọ́n ṣe gbogbo tó fẹ́ ṣe, ṣùgbọ́n Ọlọ́run tó ní agbára, òun ni mò ń sìn. Owó náà wàá dà lọ́wọ́ ẹ̀. Bíbélì sọ pé ohun tí a kò bá jìyà fún, Yorùbá náà sọ, wọ́n ní kì í tọ́jọ́. Ṣó jìyà fún, ṣó tọ́jú ọmọ, ṣó mọ iléèwé tọmọ ẹ lọ, kó fi ọ̀rẹ́ ọmọ ẹ̀wọ̀n nígbà tó wà níléèwé ẹ̀ òun gbóúnjẹ wá o. Mi ò ń parọ́ mọ́yàn. Kò mọ iléèwé tí ọmọ yẹn lọ, òun fọ́mọ lówó mọ́tò. Ah, bí wọ́n bá lọ fógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòótọ́ máa bá o. Ẹ ṣe ṣe rí lórí ọ̀rọ̀ yẹn, mo gbọ́dọ̀ dúró torí ìhà tí èmi àtọmọ yẹn kọ síra wa. Ìyẹn ni. Bẹ́ẹ̀ ni, torí ohun tó fi sílẹ̀, ó ní tí mo bá kú, wọn ò lè pa gbogbo ẹbí òun. Ọmọ yìí, wọ́n dẹ̀ gbẹ̀mí ẹ̀ ní tòótọ́. Ẹbí ẹ̀ wo ló wá kù? Ṣé kèmí bàbá ẹ̀ wá rìn dín ní? DNA ó wà in the motive of ohun tó pa ọmọ mi. Ṣé pé tó bá ti ń sàn pa DNA yẹn, ó máa ń fọ́ mi lórí. DNA ó wà, ọ̀rọ̀ ṣì ń bọ̀ nípa yẹn, ó wà pẹ̀lú ohun tó pa ọmọ yẹn.
A máa sọ̀rọ̀ fún mi, "Daddy, bí wọ́n ṣe ríre o." A tó ra sáré sọ fún mi kí ó tó di wípé iyẹ̀ túnra. Èmi mo bí Mohbad, orúkọ mi ló ń jẹ́. Okay? Ẹni tó yẹ kó béèrè ò sí láyé, bàbá ẹ̀ dẹ̀ wà láyé, orúkọ mi náà ló dẹ̀ ṣe ń jẹ́ o. Ó yẹ kí n lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin, number one. Number two, DNA tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ó ní í ṣe pẹ̀lú ikú tó pa ọmọ yẹn. Ṣe pé ó di méjì rísì tí mo fún yín, ẹ jẹ́ n dúró bẹ́ẹ̀. Mo sọ̀rọ̀ yẹn jáde pé tí wọ́n bá ṣe DNA, màá rí traces pé ibi tí kú ọmọ yìí ti wá ní. So dídán ni. Ẹ̀hẹ́n. Wọ́n máa ṣòro ìdílé fún ni. Ṣe pé níhà ti ìdílé lọ́hùn, àwọn gan bínú pé kán gbọ́mọ yẹn wálé. Ṣe pé èmi ni pásítọ̀ lẹ́kọ̀ọ́, àwọn wọn kò sọ̀rọ̀ síta. Nígbà tó máa kọ́ máa sọ sí sọ pé ilé tí ó wà nílùú wa, bàbá yẹn ṣe lọ parí ẹ̀, ó ṣe àbẹ́yìn orí yẹn ní online. Wọ́n ní mo ṣe lọ kọ́ mansion síbẹ̀ ni. Ẹ̀gbọ́n mi wòlíì tí mo sọ̀rọ̀ nípa yẹn, òun ló kọ́ ilé yẹn tí ò gbowó, tí ò gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Ó wó ilé yẹn palẹ̀, ó kọ́ between 3 months. Mohbad ò tí kú nígbà tó ti parí ilé yẹn. Nígbà tó máa wí sìn, wọ́n bá attach picture mi mọ́ pé àwọn tí bàbá fowó yín ṣe rèé o, láti mú àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ láti kékan padà pé tí bàbá ń fowó cash out ni. Àwọn tí ò dẹ̀ mọ̀ dí ọ̀rọ̀ tó ń dẹ̀ bí ọ̀rọ̀ lọ́wọ́ mi, àwọn náà ti wá gbàgbé pé aṣá ń sọ náà, bàbá yẹn ti lo mọ́tò, mọ́tò tí mò ń lò, ṣé mi ni mo rà á? Ṣebí ẹni tó sọ pé òun fẹ́ yẹ̀yẹ́ mi lọ́lọ́run sọ pé òun máa sọ́dọ̀ ayẹyẹ. Ẹnìkan ló yà mí nígbà tí mo ti lu abọ̀ náà ni o, bá yà mí bí tí mo ti ń ẹ sí bàbá Mohbad inside public box ni ọmọ òyìnbó kan bá rí i pé àṣé bàbá Mohbad ò ní mọ́tò. Ó bá ní kó lọ gbé mọ́tò fún mi. Wọ́n fẹ́ yẹ̀yẹ́ mi ni, Ọlọ́run ló sọ́dọ̀ ayẹyẹ. Now bí wọ́n dẹ̀ ṣe ń sọ pé mo kọ́ mansion, Ọlọ́run tí mò ń sìn á kọ́ mansion yẹn fún mi lágbára Ọlọ́run. Èní gangan gangan ni wọ́n fẹ́ jókòó fún ti DNA, but gẹ́gẹ́ bí ìròyìn tí mo gbọ́ pé ẹni tí ó jẹ́ adájọ́ ó wà ní ìsinmi ráńpẹ́, so tí mo dẹ̀ mọ̀ pé tó bá máa fi wọlé, ibẹ̀ náà ló ti máa bẹ̀rẹ̀. So kò sí ìbẹ̀rù, mo nígbàgbọ́ sí pé bí àwọn ọlọ́pàá àti àwọn ìjọba wọ́n ṣe ń ṣe, à ń rí òye pé wọ́n ṣiṣẹ́ takuntakun. Ẹ kò lè bọ́ sí gbangba sí kó sọ pé owó ibi èèlò ni owó DNA 200,000 fúnra mi mo lè kó fún. Torí àwọn ọmọ tí Mohbad sọ pé tán bá pa wọn lè pa gbogbo ẹbí òun, àwọn ẹbí yẹn wà lẹ́yìn mi. Tí bá sọ pé ẹjọ́ o, nǹkan báyìí mo fẹ́ ṣe o, ìṣẹ́jú náà máa fi fún mi. Tẹ́nìkan bá lè kó sùsù kó gbé odidi mọ́tò fún mi, èèlò ni owó DNA? Ọkàn ń wá àtàmọ́ àtàmọ́ láti ṣe. Ojú mo gbọ́dọ̀ fojú tó tó bá ń tàn mí, mi gbọ́dọ̀ tanra mi. Ìyẹn mo sọ pé ó lè mú ibi tó wù ú, kémi mú ibi tó wù mí. Tó bá ti bára wọn mu, àti ṣẹ́gun tá à ń sọ, but láìsí mi ń bẹ̀, láìsí pé mo sọ pé báyìí, kò sí èyí tí wọ́n ṣe tó ṣiṣẹ́, torí mo jẹ́ aṣojú fún àwọn ẹbí tó kù láti sọ fún ẹ pé a ti rí ìdí òtítọ́ o, ọmọ wa ni o, simple. Ó máa ṣe, tí ò bá wá ṣe, ó lágbára ju ìjọba lọ nìyẹn. So tó bá yẹ pé ó lágbára ju ìjọba lọ, ó lè má ṣe. Ṣùgbọ́n tó bá yẹ pé agbára kan, ìjọba kan ló ń darí wa, ó pọn dandan mo gbọ́dọ̀ mọ̀. And lábẹ́ òfin gan, right ọmọ yẹn gbọ́dọ̀ mọ bàbá ẹ̀ náà. Ṣọ́mọ mi ni, ṣọ́mọ ọmọ mi ni? Ìbéèrè mi ò béèrè pé ìbéèrè méjì mo béèrè báyìí: kí ló pa ọmọ yìí? Mo fẹ́ mọ ẹ̀jẹ̀ Liam, bóyá ọmọ tèmi ni. Èmi kọ́ mo sọ ní Liam o, Victor mo fẹ́ sọ o, bí wọ́n yí mọ́ mi lọ́wọ́, ibi tí ara fúnra yẹn ti ń dé nìyẹn.
Ta ló sọ ní Liam?
Ẹ̀hẹ́n, ìmẹ̀ tó sọ o, orúkọ tán gbé wá jìnnàjìnnà nìyẹn. Wọ́n ní orúkọ ti tán lẹ̀ nígbà tí mo fẹ́ sọ lórúkọ Victor, mo fẹ́ sọ ọmọ ọmọ mi.
Wọn ní orúkọ ti tán lẹ̀ jẹ́ àṣọ lórúkọ Christian ni wọ́n ní ti ń jẹ́ ìmọ́lẹ̀, light. Mi pé mi ò fi dẹ́ ìgbóyìnbó púpọ̀ nígbà tí pé light ẹ ìmọ́lẹ̀ ó wà nínú Bíbélì náà, mo ṣe yí mọ́ mi lọ́wọ́ nìyẹn o.
Ṣé ọmọ yín sọ?
Ẹ ṣe rí, mi ò tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò fura sí ẹnikẹ́ni tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi, ṣùgbọ́n nínú sísọ̀rọ̀ sí ìyá ọmọ yẹn, ibẹ̀ ni mo ti mọ̀ pé àṣé. Ẹ jẹ́ kọ́kọ́ sọ̀kan fún yín. Nígbà tá a dé coroner, wọ́n ní, "What happened between you and your husband father?" Wọ́n ní, "Since when I decide not to give them placenta, since then yabi." So ta ló gbé placenta fún? Lóòótọ́, gẹ́gẹ́ bí ọmọ mi ó pè mí, ibi ọmọ yẹn o, àdúgbò yìí ni wọ́n bí ọmọ yẹn, ni wọ́n bí ọmọ yẹn sí sà ní Gìntì bí máa gbé bí ọmọ bọ̀ o, torí island tẹ́ ń gbé, gbogbo bẹ̀ náà ti tiles, kò síbi tán lè gbé kàn ń rí bí ọmọ sí. Ó dẹ̀ pé ọmọ mi ó lóun bọ̀ láàrin 15 minutes. Wọ́n dáàdi wọ́n ti gbà, wọ́n ti ṣe wẹ́. Nígbà tẹ́mi ò mọ nǹkan tó ń fi ń ṣe tó ní, mo ti gbàgbé ẹ̀. But nígbà tó wá tẹnu ìyàwó jáde pé torí pé wọ́n gbé placenta sílẹ̀, ẹ̀ẹ́n mo béèrè fún placenta yìí, wọ́n ò gbé fún mi. That means ẹni tó ní ọmọ náà lọ gbé placenta yẹn fún. Ṣe ti ibi tí ìfura ti ń bọ̀? Ẹ̀ẹ́n, àṣé ẹni tó lọ mọ ẹ lọ gbé placenta fún. Ṣe ti ibi tí ìfura mi ti change nìyẹn. Ẹlòmíṣẹ́ wàá lọ mú ọ̀rọ̀ tí mo ti sọ nígbà tí kìíní wọ́n wá ń gbé wá sí ṣe tí mo ibi tí ọ̀rọ̀ ti jáde nísìnyí pé àṣé bí ìrìn àjò yẹn ṣe rí nìyẹn sà. Till now, mi ò rí òye kankan torí pé mi ò bá wọn gbé, ṣùgbọ́n ó máa ń ta sí mi létí pé ọjọ́ kẹta rèé o tó ti kúrò nílé o. Tí yóò bá fẹ́ dá mi lóhùn, á pa set, àfi tó bá satisfy ara ẹ̀mí tó wà ló máa padà dé. So mi ò rí òye kankan nípa tí ọba tí wọ́n ń darúkọ at all, but the only allegation tí traces wà ní ti petition tí orúkọ ọba yẹn ti jáde, torí pé mi ò bá wọn gbé. Ó jẹ́ ohun tí mo mọ̀ bẹ́ẹ̀.